Yìí bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ àwọn Fúlàní ń pa wá, kíníkan kíníkan, táwọn èèyàn support ẹ̀ wípé kó máa wọnú igbó lọ, pé gbogbo Fúlàní tó bá ti ń ba nǹkan oko jẹ́, tó bá ti ń attack àwọn èèyàn, wípé àwọn fún ní 100% support pé kó máa bá lọ. Ṣé mọ̀ pé gbogbo wa là ń sọ tá à ń hail ẹ̀ ń gbà yẹn, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà? Ṣé mọ̀ pé mo wọ̀nù gbà yẹn? Àfi bí ẹni pé ẹnu mi yìí, ẹni pè mí lélẹ́yìn òkè èkúkú parọ́, àfi bí ẹni pé ẹnu mi yìí, àfi bí ẹni wípé Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀ ń gbẹ. Mo sọ gbà yẹn, mo ní ẹ má sọ máa yí ìdáláìmọ̀ ṣe o, ẹ má mú kínní, ẹ má sọ di political something o. Fúlàní ló lóun fẹ́ bájà o, Fúlàní tó ń jẹ èrè oko wa ló lóun fẹ́ ṣe kínní, ẹ má mú ti politics wọ́ o. Ẹni ẹ kí n gbẹ́nu sọ̀rọ̀ ẹni kínní kan ń gbà yẹn, ká tó wí ká tó fọ̀, láàárín oṣù kan, Kóìkì, ṣé ẹ rántí Kóìkì? Ṣé ẹ rántí tó ti wà ní UK tí ò rí ṣe, tí ò rí kankan ṣe, tí ò rò ń jẹjẹ? Mo mọ̀ pé kò lè ṣe kó má wà sórí show mi, tó bá wà níbí kó máa gbọ́. Kóìkì tí ò rí nǹkan kan ṣe, bó ṣe wò wípé iyọ̀ ọbẹ̀, ó sá wálé láti UK. Ó mọ̀ wípé Chief Sunday Adéyẹmọ, ó mọ̀ wípé kò kàwé, ó mọ̀ wípé ó níbi tó yẹ mọ́ kí á ti declare rẹ̀. Ó ní kí Sunday Adéyẹmọ lọ declare as his mouthpiece, pé gbogbo nǹkan tóun bá ti fẹ́ sọ pé through channel Kóìkì náà máa máa gbọ́. Ẹ rí nǹkan tí Kóìkì tó sọ ayé Sunday Adéyẹmọ gbà. Ká tó wí ká tó fọ̀, Kóìkì ti bẹ̀rẹ̀ nǹkan tá a gbé láwọ̀ yìí, ó wà lórí Facebook. Ẹ̀yin náà mọ̀, mi ò ní fún yín lófo, mi ò ní parọ́ fún yín. Gbogbo nǹkan tí mo bá ń sọ, tẹ́ bá ní lọ mọ evidence ẹ̀ wá, ó wà lórí Facebook ńbẹ̀. Tẹ́ ẹ bá search fún ẹ rí, ó wà lọ́wọ́ gbogbo wa. Tó bẹ̀rẹ̀, tí Kóìkì bẹ̀rẹ̀, ó kọ́kọ́ bú ọba Aláké of Ẹ̀gbá, ó bú gbogbo ọba ní Kóìkì bẹ̀rẹ̀ sí ní bú, tó ní àwọn kan sáré kábàkàbà, nǹkan tá a gbé wálé yìí kì í ṣe kékeré, ṣeréṣeré lẹ pé a máa mú yín látẹ̀yìn, ẹlòmíì máa gba exile lọ, kò sí election. Yẹ mọ̀ pé Kóìkì ló kọ́kọ́ bẹ̀rẹ̀ no election. À ń pariwo pé wàhálà ni Kóìkì fẹ́ dá sí bàbá yìí lọ́rùn. Òun náà ló ṣe interview ọ̀ràn lọ́jọ́ sí. Mo sì máa refer sí interview burúkú tó ṣe lọ́jọ́ sí. Wọ́n ti ń sọ̀rọ̀ lọ. Ọjọ́ yẹn ni Sunday Ìgbòho sọ wípé ẹ má bú bàbá Tinubu o, ẹ má bú bàbá Tinubu o, bàbá yẹn bàbá dáadáa ni o, ẹ má jẹ́ ká bú bàbá Tinubu. Àfìgbà tó ti ọ̀rọ̀ sí lọ́rùn, tó ní kí lórí sí ti bàbá, kí náà pé bàbá Adébóyè ikú ọmọ. Àfìgbà tó ti bàbá yẹn sì sọ, bí bàbá yẹn dẹ̀ ṣe sì sọ lórí live chat, tó fi ikú ọmọ tó fi yọ bàbá Adébóyè ní Kóìkì ṣẹ́jú sí àwọn kinní wọ́n ti mú. Ṣe é rántí? Orí fídíò kọ yẹn náà ni kinní ti sì sọ, ní Sunday Adéyẹmọ ti sì sọ, tó ti ń bú Ọọ̀ni. Bí kinní yẹn ṣe go viral ààrí. Lẹ́yìn ìgbà tí wọ́n mú olóyè Sunday Adéyẹmọ, àmọ́ bí Kóìkì ṣe gbọ́, kò ju bí few weeks tí Kóìkì tó ti gba gbogbo owó. Ṣe mọ̀ wípé Sunday Adéyẹmọ sọ ń gbà yẹn, Chief Sunday Adéyẹmọ sọ ń gbà yẹn, ó lóun ò rówó kankan gbà, ó lóun ò rówó GoFundMe kankan. Ẹ̀yìn ìgbà yẹn ni Maureen Bádéjọ táwa ti ń bú, táwa ti rò wípé ẹ oníjìbìtì ni, pé kinní kan. Àfìgbà tí Maureen bọ́ síta tó wá tú àṣírí gbogbo wọn pátápátá, tó jẹ́ ká mọ̀ wípé irọ́ burúkú, zobo burúkú tí Kóìkì ń pò fún wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tó ní federal government, gbogbo yín tẹ́ ẹ̀yin diaspora ni mo tiẹ̀ ń bá sọ̀rọ̀ jù báyìí, ẹ̀yin ni mo ní ọ̀rọ̀ bá sọ, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ inú òtútù, tẹ́ ẹ̀ gbọ́n, tẹ́ ẹ ti dáwó fún àwọn àgbà yahoo, tẹ́ ẹ ti dá owó tó jẹ́ owó tó yẹ kẹ́ ẹ fi ṣe rere, lẹ fi ń dá fún àwọn agitators. Ẹ tẹ́ etí yín, ẹ jẹ́ kí n ṣí yín létí inú. Ọdún tuntun ló tún dé yìí. I'm taking you back to memory lane. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní gbọ́n mọ́, ẹ lè gbọ́n títí láíláí. A jẹ́ wípé owó ọmọ gọ̀lẹ́ máa máa san tẹ́ ẹ fi máa kú. Ẹ rántí bí Maureen ṣe jáde nìyẹn, ló wá tún àṣírí Kóìkì wípé GoFundMe táwọn ṣe, tí Kóìkì bọ́ sórí social cyberspace tó bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ fún federal government. Tẹ́ ẹ bá rántí, Tó ní federal government Nàìjíríà pé ó ti gbé ẹsẹ̀ lé GoFundMe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi press love and like. Ẹ má jẹ́ káwọn oníṣan lórí, ẹ bá mi tag wọn kọ́ máa gbọ́. Now, bí mo ṣe ń sọ lọ, Awíkoko brọ́dà mi, ṣe ń gbọ́ dáadáa? Torí mo mọ̀ pé ẹ̀yin ti kúrò nídìí ìbàjẹ́, ẹ ti kúrò nínú òṣì wọn tó ń ṣe, ẹ̀yin gangan ti tú àṣírí wọn. Now, bí mo ṣe ń sọ lọ, bí Kóìkí tó ṣe lọ parọ́ nígbà yẹn nìyẹn. Bí Kóìkí ṣe lọ parọ́ nígbà yẹn nìyẹn, tó ní federal government lọ gbó ó pé federal government ló gbẹ́sẹ̀ lé owó GoFundMe táwọn dá. Ọpẹ́lọpẹ́ Maureen Bádéjọ tí ò ní sọmọ nù, òun ló bọ́ síta tó ní sàkámàjẹ tí Kóìkí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ owó GoFundMe, pé Kóìkí actually went behind Maureen Bádéjọ láti lọ change the name of the beneficiary. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn òyìnbó rèé, wọn ọ̀gọ̀ tó ti rí wípé nǹkan kan ṣẹlẹ̀, something is fishy about this thing. That means wípé Kóìkí fẹ́ lọ gbowó GoFundMe lẹ́yìn láì jẹ́ kí Bádéjọ, Maureen Bádéjọ gan tó call for support. Ẹ dẹ̀ máa rántí, Maureen Bádéjọ láti jẹ́ kí gbogbo wa mọ̀ wípé òun ò support Yorùbá Nation, but òun support the movement against the Fulanis that are destroying our farmland. Ṣe é rántí? Wọ́n fẹ́ lọ bí àwọn oní GoFundMe ṣe gbẹ́sẹ̀ lé GoFundMe wọn nìyẹn. Bí Kóìkí ṣe wá posobo tó bẹ̀rẹ̀ sí ní instigate àwọn Nigerian youth against Nigerian government, tó ń parọ́, tó ní Nàìjíríà, tó ní Buhari ló gbẹ́sẹ̀ lé owó GoFundMe, káṣírí wọn tó tú. Ìyẹn ẹ̀kọ́ Ọlọ́run púpọ̀. Lẹ́yìn ìgbà yẹn náà bẹ̀rẹ̀ sí ní jà sórí owó. Kóìkí ti kó gbogbo owó lọ, ó ti jà wọ́n lólè ara. Orí cyberspace yìí la wà tí voice note tó go viral níbi tí Kóìkí tó ti ń fi Ìgbòho ṣe yẹ̀yẹ́ wípé, ah, bàbá máa sunkún bí ọmọ tuntun ni, wọ́n máa so bàbá mọ́lẹ̀ ni. Ṣe é rántí? Tẹ́ ẹ bá ní short memory, àwa yìí ò ní short memory. Tí ó bá jẹ́ wípé ọmọ ajẹ́ tòní gbàgbé àná ni yín, àwa ò ní gbàgbé, àwa máa máa rán yín létí. Ṣé ẹ rántí voice note tó go viral tí Kóìkí bẹ̀rẹ̀ sí ní fi Sunday Ìgbòho ṣe yẹ̀yẹ́, tó ní wọ́n máa so bàbá mọ́lẹ̀ bí ẹran ni, tó ní ẹ rántí tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé ọ̀dàlẹ̀ ní Kóìkí? Ó kù few weeks, kò ju 4 weeks tí Kóìkí tó sá lọ padà sí UK, nígbà tó ti mọ̀ wípé wàhálà táwọn ti dá sílẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ wípé ó kàwé, ó yẹ, ó ti cash out. Gbogbo ìgbà yẹn, gbogbo àwọn tó wà ní diaspora pátápátá náà wò wípé àwọn people yìí, they are fighting for our cause. Nígbà tí Mẹ́wọ̀ọ́láká ń pariwo ńgbà yẹn, ẹ mọye yín tẹ wá sínú DM mi tẹ wá ń ṣépè, ẹ mọye di yín tẹ wá sínú WhatsApp kìíní mi tẹ ń gbé mi ṣépè, ẹ mọye yín tẹ ṣe ṣóò fún mi, ẹ mọye orúkọ tẹ ẹ pè mí, alátẹnujẹ, ẹrú Fúlàní, aṣẹ́wó olóṣèlú. Ta lójú wá tì ní ìsìn? Mo tún àwọn kan ló tiẹ̀ dùn mí, àwọn tí bàbá wọn fi owó tọ́, tí ìyá wọn fowó tọ́, tí wọ́n lọ school, tí àwọn tout kan dẹ̀ kóra wọn jọ, wọ́n dẹ̀ gbà yín, wọ́n dẹ̀ po zobo fún yín, ẹ dẹ̀ kàwé, yet you are not literate, yet you can't make use of your brain. Ẹ dẹ̀ ń dáwó, ẹ dáwó bọ́ọ̀sì, ẹ dáwó kí lẹ dáwó, ẹ dáwó àwọn warriors. Ṣe é rántí? Ẹ dáwó warriors, ẹ dáwó bọ́ọ̀sì, ẹ dáwó. Wọ́n tẹ̀ gbé ìwé wèrè kan síta fún yín tán ní kẹ́ ẹ máa sign, tán ní 5,000 signatures ní wọn àwọn nídìí o. Ṣe é rántí? À ń sọ fún yín nígbà náà. Ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ yín tí Ọlọ́run dá mi, tó dá mi dá yín jù yín lọ, tí Ọlọ́run fún mi ní ọpọlọ tó ṣiṣẹ́ jù yín lọ, tẹ́ ẹ lọ́pọlọ, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Mẹ́wọ̀ọ́láká yẹn is a fool. Táwa ní fool nínú yín báyìí? Ta ló pònú, ta là pọ̀dà? Bí ò wá bú yín o, torí ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ná, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ná, so kò ní ìdí, ojú yín ti já. Àmọ́ mo fẹ́ ṣí yín létí níbi tí mo lọ gan, mi ò tí ì débẹ̀, ṣùgbọ́n tí mi ì bá bẹ̀rẹ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀, kò ní yé yín. That is why tí mò ń mú yín padà lọ sí memory lane. Now, Lẹ́yìn ìgbà tí Kóìkì sá lọ sí UK, tó ti mọ̀ wípé àwọn ti dá ọ̀ràn tán, àwọn ti dàlúrú tán, ṣé ẹ rántí tí àwọn kan lọ sí border Ìdí Ìrókò? Ṣé ẹ rántí tí wọ́n lọ bá àwọn customs officers tó wà ńbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n na àwọn customs officers yẹn, tí wọ́n ṣe wọ́n léṣe, tí wọ́n gba ìbọn wọn? And these people were so daft to the extent that wọ́n tún show ẹ̀ lórí live chat lórí Facebook. Hey, a ti lọ sí border o, a ti lọ sí border o, a ti gbàbọn lọ́wọ́ àwọn custom o, everybody. Tí Sunday Adéyẹmọ gan tí wọ́n tì í tó lọ sọ wípé àwọn máa ṣí border sílẹ̀, wọ́n máa kó everything wọlé lọ́fẹ̀ẹ́. Ṣé ẹ rántí? Ó bẹ̀rẹ̀ sí ní Kóìkì jẹ́ kí bàbá yìí ó jẹ́ kó kó handcuff sí rẹ̀. Kò kúkú kàwé, kò gbọ́n, kò mọ̀ wípé ọ̀rọ̀ kan ni wọn kì í sọ. Nígbà tí wọ́n gbé lọ tán, ẹ rántí bọ́n ṣe gbé ibi la wà. Ẹ rántí Lady K that used to be very pretty? Ẹ rántí bí Lady K ṣe fine tó? Ṣé ẹ rántí bó ṣe beautiful tó ń gbà yẹn? Ẹ lọ wo Lady K ìgbà yẹn, kẹ lọ compare sí ìsìn. Lady K tí ọgbà àwọn DSS dé, ayé ò rí bákan náà. Lady K is now hearing voices, depression. Téèyàn bá ti ń gbọ́ voices Lady K tí ọgbà tí DSS dé báyìí, ó di alásọtẹ́lẹ̀, ó di wòlíì ọ̀sán gangan, because she is hearing strange voices, and you know what that means when you are hearing voices on your head. Depression, ó ti wà, trauma. Ẹ rántí nígbà tọmọ ọlọ́mọ wà nínú ilé Sunday Adéyẹmọ tí wọ́n rí táwọn DSS dé? Ẹ rántí ọmọ ọlọ́mọ Lady K, ó rò wípé lóòótọ́ owó warrior, owó àwọn warriors tí Kóìkì ń gbà, tí gbogbo ẹ̀yin agitators ń gbà, gbogbo ẹ̀yin agitators, ẹ mọ́ra yín o, ẹ mọ́ra yín pátápátá, kò sí kan tó yọlẹ̀ nínú yín pátápátá, kò sí tó yọlẹ̀ nínú yín tẹ́ ẹ lọ ń gba owó warriors tó ń dáwó fún yín. Ọmọ ọlọ́mọ bá ń pariwo, wọ́n ti wá raid wa nílé olóyè Sunday Igboho, ẹ máa bọ̀, ẹ máa kó àwọn warriors bọ̀, láì mọ̀ wípé kò sí warriors kan níbì kan. Nígbà ọmọ yìí kékeré tó gbúròó ìbọn, ó pariwo tó, ó ní ẹ máa bọ̀. Nígbà tí ò rẹ́ nìkan kan, ọmọlọ́mọ ní ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà wá o. Ó wà lórí cyberspace, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ó ní ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣàánú wa o. Nígbà tó pa abiyamọ ayé, táwọn abiyamọ ayé tí wọ́n ti kìlọ̀ fún wọn, ṣé ẹ mọ̀ wípé kókó làárọ̀ fàdìtì? Ṣé ẹ mọ̀ wípé ogun àwítẹ́lẹ̀ kì í pa ọmọ tó bá gbọ́n, kì í pa arọ tó bá gbọ́n? Ṣé ẹ rántí pé gbogbo àwọn tí wọ́n bímọ tí ẹnu wọn ka ọmọ wọn, wọ́n ti fa àwọn ọmọ wọn lábẹ́ wọlé? Ṣé ẹ rántí? Wọ́n ti fa àwọn ọmọ wọn lábẹ́ wọlé nígbà tó pa abiyamọ ayé, táwọn abiyamọ ayé láwọn ò ránṣẹ́. Blood of Jesus ní Lady K gbé pẹ̀yìn. Blood of Jesus, blood of Jesus. Tí mò ń lọ pàwù pàwù, ẹ rò pé wọ́n yan báńgà ni. Ìtí tó wá bani lẹ́rù jù, ìtí tó wá bani nínú jẹ́ jù, ẹ̀mí ṣòfò, wọ́n kó wọn lọ. Gbogbo bó ṣe ti olóyè Sunday Ìgbòho, bó ṣe tì í tó ń sọ wípé mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni, èmi ọkùnrin 1 million nígbà tí ilé bá dá, èmi ọkùnrin tí mo ń dẹ́rù bára mi, èmi mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni, mo lè ṣe kinní kan báyìí, kí kinní kan ṣe kinní kan tí ó ní bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ wá wá, tẹ́ ẹ bá fẹ́ wá, ẹ sáà mọ́, ẹ sáà bọ́ọ̀ ni bàbá ṣe sọ́ngbà náà. Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ wá, ẹ sáà mọ́ wà lálẹ́, torí bẹ́ẹ̀ bá pé lọ, bẹ́ẹ̀ bá pé wá, ẹ̀ ní pé lọ, bẹ́ẹ̀ bá kú mẹ́wàá wà láyé ẹ̀dọ́fẹ́ ni. Àìsà wọ́n wá, wọ́n pé wá, wàláì wọ́n tún lé lọ, wọ́n pé wá, wọ́n tún lé lọ, wọ́n kéèyàn dání, wọ́n wá lo flight o, wọn ò lu ọ̀fẹ́ o. Láti Ìbàdàn ni wọ́n ti gbé mọ́tò dé Àbújá.
A tún gbọ́ wípé mọ́tò wọn bàjẹ́ lójú ọ̀nà, wọn dúró, wọn tún ṣe, kò sáwọn warriors tó wá wọlé wọn. Olóyè Sunday Igboho ò di ọ̀fẹ́, gbogbo àìkàrà gbá, gbogbo ṣàwòrò jẹ, nǹkan àmúṣagbára ni wọ́n kó lọ, kódà wọ́n gbólóńgbò. Èyí tí olóyè Sunday Igboho wá fi fọ́ wa lẹ́nu, tó yẹ kí bàbá sọ wípé àwọn ò sí nílé ló fà á, pé àwọn ti ṣọ́ mi pé mi ò sí nílé. Wọn ò bá tiẹ̀ má fọ́ àwa Yorùbá lẹ́nu wípé pé fọ́nbùlà làwọn. Wọ́n tún wá sọ wípé àwọn wà nílé, àwọn fò fẹ́ǹsì lọ, ibẹ̀ náà ti bojú wa jẹ́. Olóyè láwọn fò fẹ́ǹsì lọ, ibẹ̀ ni bàbá ti bojú wa jẹ́. Nígbà ẹ̀yìn yẹn, bí wèrè kan tún ṣe dìde nìyẹn, alákòóbá ló bá tún fọ́nbù ó mọ Sunday Igboho níbi tó wà yẹn, ó lè dọ̀fẹ́ kó pòórá, ó lè dọ̀fẹ́ kó ṣe kinní kan, ó kàn sì fi rẹ̀ sílẹ̀ ni, ó kàn sì fẹ́, ó ṣẹ̀fẹ́ wo itú tó fẹ́ pa ni. Nígbà tí Sunday Igboho máa sá lọ, ó fẹ́ gba Kotonu sá lọ, mímú tán mu ṣe làwọn ìjọba Kotonu ṣe náà so bàbá oníbàbá mọ́lẹ̀. Sunday Igboho fúnra ẹ̀ ló sọ wípé ọjọ́ 7 lòún lò tán fi so òun mọ́lẹ̀, tí wọ́n tó ń chain òun mọ́lẹ̀, tí wọ́n tú áńkọ̀fù lọ́wọ́. Ńgbà tí fẹnu bà tẹni ẹlẹ́ni jẹ́ tẹ́ ló lè dọ́fẹ́. Ṣé ẹ ti rí gbogbo ọ̀nà tẹ́ ẹ dá sí lọ́rùn? Láti ìgbà yẹn, ìyá Sunday Igboho wà nínú ilé, kò rọ́mọ ẹ̀. Láti ìgbà yẹn, gbogbo business tí ọmọkùnrin yìí ṣe, wọ́n ti bà mọ́tò jẹ́, wọ́n ti ṣe ọ̀tọ̀ tún ní audio 20 billion tẹ́ ń yọ̀ lórí Facebook, tẹ́ ní ìjọba ti jẹ Sunday Igboho lọ́dún ní 20 billion. Ẹgbọ́n nǹkan yapa in a sovereign state. Ẹ ti bà ilé jẹ́, ẹ ti bà nǹkan ní ẹ̀ jẹ́, business gan ti bàjẹ́, ẹ ti já padà. Ẹ ti dá padà sẹ́sì àárọ̀. Síbẹ̀ náà wà ní Kotonu ọ̀hún, ẹ jẹ́ kẹ́nu ẹ̀ rọ̀. Ẹ lọ ń fún ní bóbò wípé gbogbo àwa tá a wà ń bí, táwa ti gba PVC, tá a máa dìbò ní February 25, ní gbogbo àwọn èèyàn yín tá a rí nínú yín tẹ́ ti tẹ̀lé Labour Party, èyí tó tẹ̀lé Àtíkù, àwa tá a jẹ́ progressive tó jórí òótọ́ la dúró lé, tó ní kálukú ti pin rẹ̀. Bàbá Akíntóyè bá tún gbéra, ẹ tún gbéra, ẹ tún lọ ọba ní Kòtónú. Ọ̀tọ̀ lẹ kọ́kọ́ parọ́ nígbà tí wọ́n bìdì fún wípé kọjọ kan mú kúrò ní prison, pé kọjọ kan fi sí house arrest nítorí health ẹ̀. Ọ̀tọ̀ lẹ tún parọ́ fáwọn èèyàn, wọ́n ti release olóyè Sunday Igboho, lẹ́ni tí ò gbọ́dọ̀ tí wọ́n bí dá kó kúrò nínú ilé ibi tí wọ́n tì mọ́. Nígbà tó jẹ́ wípé àwọn ìyá onírú, ìyá níyọ̀, àwọn ìyá oníyàá tí wọ́n ń ṣiṣẹ́ òòjọ́ wọn, àwọn ọmọ tó jẹ́ wípé ọmọ ẹ̀kọ́ṣẹ́ ni wọ́n tí wọ́n wà educated, lẹ́ ń gba owó tó yẹ kán fi ṣe rere, lẹ́ tún gbà lọ́wọ́ wọn pé kán fi ẹ̀dẹ̀ parọ́ fún wọn, ẹ̀ ń bóbò wọn, ẹ̀ ń bóbò wọn, ẹ̀ ń tàn wọ́n. Wọ́n ti sí olóyè Sunday, òun náà bá tún fọ́nbù ń bẹ̀, òun padà bọ̀ ní Nàìjíríà, ẹni tí Nàìjíríà ti declare as terrorist, ẹni tí bàbá ẹni tí wọ́n sọ wípé òun gbèjà ní Ìgàngán, ẹ rántí dókítà tí olóyè Sunday Igboho sọ wípé torí tiẹ̀ lòun ṣe ń jà ní Ìgàngán, tí bàbá ẹni yẹn ti sọ wípé irọ́ ni Sunday Igboho ń pa, pé ọ̀rọ̀ politics ni wọ́n fi pa ọmọ òun, pé Fúlàní kankan kò ṣá ọmọ òun pa. Ṣé ẹ ti rántí? Lẹ́yìn ọ̀rẹ́ yìí la wá mọ̀ wípé ìjà ti wà láàrin Sunday Igboho àti Sẹ́ríkì Fúlàní tó wà bẹ́ẹ̀. Sunday Igboho ó fẹ́ gba ilẹ̀ ibi tí Sẹ́ríkì Fúlàní yẹn tó ń lò. Wọ́n ti ń bára wọn fà tẹ́lẹ̀. Nígbà tí dókítà wa kú, bàbá dókítà lòun ò rán Sunday Igboho níṣẹ́. Ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó ní ọ̀rọ̀ politics ni. Ó yá, ó ní àwọn ayáde assassin ló pa ọmọ òun, pé àwọn àti àwọn Fúlàní tó wà ní Ìgàngàn àwọn jọ ń gbé, kò sí wàhálà. Wọ́n ní Sẹ́ríkì yẹn ó lè sọ Yorùbá jọ ní Yorùbá, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ló bímọ sí, ibẹ̀ ló ti ń ta màálù ẹ̀ tí ò dẹ̀ sí wàhálà kankan. Sunday Igboho bá lọ síbẹ̀, ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn ní Sẹ́ríkì sọ iye tí wọ́n jí?
Ẹ sọ wípé ẹ gbé owó nínú ilé Sẹ́ríkì. Ẹ sọ wípé ẹ pa àwọn ọmọ Sẹ́ríkì. Ẹ sọ wípé ẹ pa àbúrò ẹ̀. Ẹ lọ wo Sẹ́ríkì báyìí, bàbá yẹn ti di jálajàla. Ẹ ti kó gbogbo, ó ní gbogbo màlúù òun lẹ kó lọ. Ẹ̀yin náà bọ́ sórí social space, ẹ̀ ń ṣépè. Ẹ wá wò ó, ẹ̀yin wá lè pè yín ọ̀njà bá a dẹ̀ sọ fún yín nígbà yẹn pé àfi tó bá ti jẹ́ ní pé lórí òótọ́ lẹ dúró lé, ṣùgbọ́n tó bá ti jẹ́ lórí àbòsí, lórí irọ́ ni, rédèrèdè tó ń gbẹ̀yìn eré òṣùpá ló máa gbẹ̀yìn ayé gbogbo yín. Ẹ̀ẹ́dẹ̀ sì bẹ̀rẹ̀ rédèrèdè láyé Yorùbá rédèrè. Ìyẹn ìkan. Ọlọ́run, Ọlọ́run títóbi mi, Ọlọ́run mi ọba títóbi. Bàbá Akíntóyè, Professor Akíntóyè, they are supposed to know better. Wọ́n bá tún gbéra, wọ́n tún forí lé, ó di Kòtónú. Wọ́n láwọn fẹ́ lọ mọ́ jẹun ọmọ náà. Bá tún declare support. Ṣé ẹ ti ẹ̀ rántí? Ẹ mọ that ridiculous doctorate degree tẹ́ ẹ lọ fún Sunday Igboho nínú pálọ̀ tí wọ́n ti mọ́ nínú house arrest, tẹ́ ẹ dé wig irọ́, tẹ́ ẹ dé sí lọ́rùn, ẹni tí ò ka primary six, tẹ́ ẹ lẹ́ ó ti gba doctorate degree in peacekeeping and war. Mi ìrírẹ̀ so ridiculous in peace and war. Ayé ẹ sọ pé pàù tí yín ta, tí yín ta. Ìyẹn ò dùn mí o. Bàbá Akíntóyè náà, òun náà wá wò wípé ọjọ́ ti dalẹ̀, bókété bá ti dàgbà tán, ọmọ ọmọ rẹ̀ mú. Ó dàbí ẹni wípé ẹ cash out, ó dà pé Kóìkì cash out. Ẹ̀yin gbogbo yín, ẹ̀yin agitators, ẹ mọ́ra yín. Tí n bá dárúkọ yín, mò ń pọ́n yín lé ní. You are nothing, you are nothing. Obìnrin yamayama, gbogbo ẹ̀yin oníranù tẹ́ ń pera yín ní agitators, àti kan báyìí tí ò ní wọṣọ, tó máa gbé ṣéènì sọ́rùn, ọmọ jàtìjàtì tí ò níran, tó ń bú ọba, tó ń bú ìjòyè. Ẹ mọ̀ra yín. Kí n máa dárúkọ yín, mo kàn pọ́n yín lé ni. Bàbá Adébóyè, bàbá Akíntóyè náà bá bẹ̀rẹ̀ sí ní cash out. Ló bá yá, lẹ́yìn náà sọ pé professor oníkà ẹ sign, oníkà ẹ sign kinní kan, ká ẹ sign ẹ just 5,000 signature làwọn need, 5,000. Ẹ̀yin náà bá bẹ̀rẹ̀ sí ní sign, wọ́n bá ń gbé kiri. Nísìnyí, you are now talk and do. Ẹ ti ń gbé ìgbésẹ̀ tó lágbára, ẹ ti ń ṣe kinní kan kinní kan. Àtúbọ̀tán, nígbà tí ìyàwó Abíọ́lá, Madam Onítìrí, tóun náà wá wò wípé ìlú òyìnbó tóun ti ń ṣàṣẹ yìí, ó dàbẹ́ ẹni pé àwọn tó serious pẹ̀lú ilé ayé wọn, wọ́n ti jẹ lọ nílùú òyìnbó yìí. Òun tóun wá rí ogún ológun tóun lọ fọkọ ọlọ́kọ, nítorí pé àmọ́ Simbiat Abíọ́lá of blessed memory, ìyá dáadáa, àmọ́ Kudirat Abíọ́lá tí wọ́n pa because she was fighting for the cause of Yoruba land. Those are the real fighters that I know. Àmọ́ Onítìrí, Onítìrí tó pe rẹ̀ níyàwó Abíọ́lá, side chick Abíọ́lá, àwọn site àwọn bímọ kan gba 1 million. Kọ́lá Simbiat ló máa lọ verify tó bá ti wò pé sọ́mọ wa ni, kí Abíọ́lá tó gbà wípé kan fún lórúkọ. Ló wá dé lónìí, ó lòun máa dààmú Onítìrí, oníyàwó Abíọ́lá. Lòun náà báwo wípé Akíntóyè mọ̀ jẹ lọ, bó ṣe hijack lọ́wọ́ Akíntóyè nìyẹn. Nígbà tí èdè ayé máa ránṣẹ́ sí tọ̀run fún wọn, ló bá wò wípé ọ̀nà wo lòun fi lè rí owó cash out. Ló bá ní by December àwọn máa declare Yorùbá Nation. Ẹ̀yin náà bá wọṣẹ́, lẹ́ bá ń dáwó, by December ẹ ń lọ Yorùbá Nation. Ṣe wá ara yé yín? Àwa dúró de January 1, December 31. Èmi àti mọ́mì mi, Ọba Aládé Buhari, àti ẹ̀ní ká àtàn rédíò wa, kódà àcháàjì MP3 wa pé iná lè lọ ká epo sí wọn pé ká lè gbọ́ declaration. Bóyá bàbá Akíntóyè ni ó wàá ṣe declaration ni o, bóyá bàbá Onítìrí ni o. Àṣà àfẹ́ gbọ́ fellow Yorùbá Nation, we are now àdúródúró. Ànírọ́ ni, àní wọ́n máa declare ní January 1. Ààrùn mi ara ààrẹ jẹ́ ẹ wá dákẹ́ ṣeun.
Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. No election, nothing. Lẹ́yìn tó yẹ ká ẹ ti wà behind bars, lẹ́yìn tó yẹ kó so mọ́lẹ̀, ẹ ti sin Sunday Adégbìyẹmọ, ẹ ti sìn ẹ, ó ti dèrò kó season of Cotonou nísìn. Ó gbọ́ French ju ó gbọ́ Faransé bíi kékékékékékékéké. Kó má jẹ́ pé French teacher ní Sífò Olóyè Sunday Igboho, kó má jẹ́ wípé òní wọ́n wà kọ́ wa ńgbà bá dé yẹn. Tó bá jẹ́ wípé wọ́n Ọlọ́run ṣíjú àánú wò wọ́n, wọ́n lè padà. Ẹ sọ wọ́n dára ẹ̀yìn odi, ẹ wá lọ rè fún wọn lóúnjẹ lọ́hùn, ẹ̀yìn sì ń kásá ọ̀tún bí níbi títí yín ta. Àwa ní ká fi yín lẹ̀, ojú yín ti já. Lọ́ọ̀yà kan mọ̀ tún ti dé. Mo mọ̀ rí sóò lọ́ọ̀yà kan ní ìsìn, lọ́ọ̀yà onísan lórí. Mo mọ̀ rí sóò lọ́ọ̀yà Lẹ́kàn tó lóun lọ́ọ̀yà. Lọ́ọ̀yà Lẹ́kàn mọ̀ tún ti dé. Lọ́ọ̀yà Lẹ́kàn, ohun tí bàbá ńlá bàbá bàbá ńlá kú bàbá ẹ̀ ṣe tì. Èyí tó ti nǹkan tí Professor Banji Akíntóyè ló mọ̀ sọ̀rọ̀ ẹ̀ di aláwàdà ẹ̀, òun ló mọ̀ sọ̀rọ̀ adìyẹ àgbàdo mọ̀dí o, tó sọ̀rọ̀ ẹ̀ di aláwàdà adìyẹ o. Tí bàbá bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé lọ́ọ̀yà ẹjọ́ tí wọ́n ṣé wọ́n pe Lẹ́kan yẹn, ṣé wọ́n kọ̀lẹ̀ tùbà ṣá? Ṣó lọ law school ṣá? Tó bá lọ law school, ṣó pass ṣá? Lọ́ọ̀yà tó ń tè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 , wàláì, mi lè pe Lẹ́kan fún charge and bail. There are some people that won't be brilliant in class. They won't be so, nobody will notice them in class, but when they are in the field, wàwárí, their full potentials will come out. They will be so. Eléyìí ò lè mọ̀wé ní kíláàsì, kò mọ̀wé lójú ayé. Lọ́ọ̀yà oníṣan lórí tó wà nílùú òyìnbó, ó wá ń bú professor of history. Ó ní ṣèbí ordinary professor of history ní Banji Akíntóyè. Do you know what they call history? Gbogbo ẹ̀yin history students, kudos to you wherever you are. History, ẹni bá ṣe history tó bá pass ní first degree, ó máa read the law successfully. History students are the most brilliant, the most knowledgeable. Èèyàn wá lọ gba prof, èèyàn kàwé débi prof, nígbà tó jẹ́ pé bàbá Akíntóyè náà ò fún wa lọ́rọ̀ sọ, kò jẹ́ àárí sọ. Bàbá náà wọ́n mess up náà, bàbá náà fuck up náà torí nǹkan tó máa jẹ. Tí ì bá ṣe bẹ́ẹ̀, lọ́ọ̀yà oníṣan lórí tí ò ṣe charge and bail rí, tó ti lọ ìlú òyìnbó tí ò rí ṣe, ó wá wò wípé ó tún yẹ kó ń cash out. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ rubbish, ó bẹ̀rẹ̀ sí ní sọ kàntankàntan. Mo gbọ́ ṣó ẹ̀ lánàá, mo ní boná ti rí frustrated human being, àwáyé má ṣe rere, olórí burúkú, ẹni tí ò níran. Ó wá lanu gbàgà ní this lawyer tí ò ní shirt méjì, this lawyer oní shirt bọ́ sí kọ́nà, òun náà wá fẹ́ cash out. Olórí burúkú, má ṣàǹfààní. Lawyer tó ṣe governor ní 8 years, tó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, tó dẹ̀ sì ń jà fún àwọn Àmọ̀tẹ́kùn wípé kí ìjọba fún òní go ahead láti fún wọn ní weapon tó wà emergency sọ tó wà modern weapon, ní frustrated lawyer kan tí ò bail ẹni tó jà ládùúgbò, tí ò bail ẹ̀ jáde ní àgọ́ ọlọ́pàá rí, ló ń pè ní ọmọ àlè. Ṣé ó bí bàbá ńlá kú bàbá tó bí ẹ̀ dá? Ta ló bí dá? Ta ló tó bẹ́ẹ̀ nínú ìran tó o ti jáde kó dúró níwájú àkẹ́tì? Ìwọ gan fúnra ẹ, Lẹ́kan tí ìyá ẹ fowó ṣòfò, tó ń pera ẹ ní lọ́ọ̀yà, frustrated failure, frustrated idiot, frustrated failure. Òun bá Àkẹ́tì ò wá dúró. Àkẹ́tì the brilliant man, Àkẹ́tì governor, Àkẹ́tì tó ń achieve. Àwọn ẹgbẹ́ ẹ̀ta ẹjọ́ lọ law school, níbo náà wà? Olófo, òun á ń parọ́. They are not Nigerians, àbí? Are you okay? Ẹni Fúlàní ló ra Polaris Bank, wọ́n rà ní oyè báyìí. Ọwọ́ bàbá ẹ̀ náà ti ra Polaris Bank ni.
Ọmọ Ìgbò ló ní Zenith Bank now. Ọmọ Ìgbò òun nìkan báyìí ló dá ní Zenith Bank, òun nìkan ló ràn Zenith Bank. Lọ́ọ̀yà Lẹ́kan, are you so daft? Are you okay?
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.